Méjì, àwọn olórí burúkú méjì, àwọn alágbàákò méjì, àwọn olè méjì, àwọn adigunjalè méjì, àwọn ìgárá ọlọ́ṣà méjì, àwọn alọ́nilọ́wọ́gbà méjì, àwọn ọ̀dàlúrú méjì, àwọn òjẹ̀lú, àwọn olórí burúkú méjì. So ẹ̀yin náà tó máa ń finá dẹ́rù bara yín, ó ga o. Tọ̀tún finá dẹ́rù ba tòsì, tòsì wá ń fẹ́ ṣò wípé òun máa ṣọ́, ó wá tún sọ wípé ẹ kí àálà bá òun fi tọ̀tún mọ̀nà. Ẹ ti yá wèrè ẹ̀yin kíní burúkú yìí, tálẹ́ tó wá mọ̀nà nu yín gangan báyìí? Kọ̀mọ́rùdínì Yunus tó ṣẹnu bẹ́ẹ̀ ni mongoose, ó wá ṣẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ ọ̀yà. Òun finá dẹ́rù ba Tìjàníyà tí ò gba àlá àgbọ̀ dáadáa, nítorí pé lójú tiwọn àwọn Tìjàníyà yẹn o, bídíà ni wọ́n ń ṣe. Ó wá ń finá dẹ́rù ba àwọn yẹn. Ìyẹn náà wèrè ara ẹ̀ olórí bó Tìjàníyà náà, ó gbọ́ pé Kọ̀mọ́rùdín Yunus ó finá dẹ́rù ba wọn, kò wá mọ ohun tó lè sọ mọ́, ó wá ní kí àlá báwọn fi mọ̀nà. Ta lẹni tó mọ̀nà nínú yín gan báyìí sí? Kọ̀mọ́rùdín Yunus ó ń sọ fún wọn wípé kí ni inú iná ni wọ́n ń lọ, nítorí pé kí ni ìwọ ò mọ̀nà. Ìwọ dẹ̀ kójọ, ó kó èrò sẹ́yìn bìbà, àwọn èèyàn tó fẹ́ tẹ̀lé wà lùjọ́ náà, àwọn náà tẹ̀lé ẹ̀ gọ́gọ́gọ́gọ́, wọ́n rí ẹbí èèyàn àlá. Ìwọ tó wá ń sọ fún Kọ̀mọ́rùdín Yunus, òun náà kó àwọn ìjọ alùsùnà sálàfí, àwọn apààyàn, àwọn àbíyá, àwọn oní àkídà Muhammed bunu Wahab, àwọn Wahabisim, olórí burúkú ara tiẹ̀ náà, òun náà kó èrò jọ, àwọn èrò tó fẹ́ kó wà lùjọ́ náà. Ó ti wá tún sọ fún nísìnyí pé kò mọ̀nà, wípé kí àlá báwọn fi mọ̀nà. Táwa lẹni tó mọ̀nà nínú ẹ̀yin olórí burúkú yìí gan? Ẹni òfò níyìn, ẹni òfò níyìn, eléri ibú ni gbogbo yín. Tọ̀tún yóò ọ̀tún òmọ̀nà, òsì òmọ̀nà, ẹ̀dẹ̀ ń kó àwọn èèyàn ṣìnà. La fi ń sọ fún yín, ẹ̀yin èèyàn wa, àwọn àáfàá tẹ̀ǹtẹ̀lé yìí, wọ́n máa bá ti yín jẹ́. Àwọn wọ̀nyí olówó ẹrú ni wọ́n, òwò ẹrú ni wọ́n ń ṣe. Wọ́n ń fi yín ṣòwò pẹ̀lú Saudi, wọ́n ń fi ìṣẹ̀dá yín ṣòwò pẹ̀lú àlá ni, wọ́n ń kó yín ṣìnà ni. Àáfàá méjì wá ń tahùn síra wọn. Àáfàá A ó sọ fún àáfàá B wípé àáfàá B máa wọná torí pé kí ni kò sí lójú ọ̀nà. Àáfàá B ń padà ń tahùn sí àáfàá A wípé àáfàá A náà kò sí lójú ọ̀nà, káàlà báwọn fi mọ̀nà. Ẹ padà lẹ́yìn àwọn ará bí igbó àtú ni wọ́n ń kó yín lọ. Ẹ̀yìn èèyàn wa, èèyàn kì í bá aládòwò kó rérè jẹ, èèyàn kì í bá aládòwò pọ̀ kó ní fọkànbalẹ̀ o, èèyàn kì í bá aládòwò pọ̀ kó dàgbà kó dògbò, èèyàn kì í bá aládòwò pọ̀ kó láṣọ lọ́rùn o, èèyàn kì í bá aládòwò pọ̀ kí ìwà ẹ̀ kó dá láàrin àwùjọ. Ẹ wá wo báwọn olórí burúkú méjèèjì ṣe ń ṣe, kò dẹ̀ sẹ́bi lọ́wọ́ wọn o. Àlá fúnra rẹ̀ ò mọ̀nà o. Káwa lọ sínú àyà Ummul Quran, Suratul Fatiha, ó wá jẹ́ Quran 1, káwa lọ sí verse 6. Ó ní ihdina siratal mustaqim, fi wá mọ̀nà tòótọ́ o, fi ẹsẹ̀ wa rinlẹ̀ sójú ọ̀nà tààrà o. Ẹjọ́ ta lẹni tó ń sọ̀rọ̀ nínú àyà Kùránì tó ń béèrè ọ̀nà gangan? Ṣé kì í ṣe Allah ni? Àwọn mùsùlùmí wọ́n sọ fún wa wípé Allah ló ń sọ̀rọ̀ nínú Kùránì o. Àwa kà nínú Kùránì níbi tí Allah ti ń béèrè ọ̀nà wípé kí wọ́n fi ẹsẹ̀ wọn mọ̀nà sójú ọ̀nà tààrà o. Ta ni Allah ń béèrè ọ̀nà lọ́wọ́ ẹ̀, tó túmọ̀ sí wípé Allah gangan fúnra rẹ̀ ò mọ̀nà? Nígbà tí Allah ò mọ̀nà, báwo ni Muhammadu ṣe fẹ́ mọ̀nà? Nígbà tí Muhammadu ò mọ̀nà, báwo làwọn olórí burúkú, àwọn olówó ẹrú, àwọn àáfàá, àwọn àkàlàmàgbò jòkújòkó, àwọn ẹni òfò, àwọn olùṣìnà, báwo ló ṣe wá fẹ́ mọ̀nà? Muhammadu fúnra rẹ̀ ò mọ̀nà. Ó sọ nínú Quran náà, Suratu Akọf, Quran 46 verse 9, ó ní kúlùmọ́kùn tó bídì àmìnà rúṣùlì. Sọ pé Muhammadu o, èmi kọ́ ni ẹni àkọ́kọ́ tí mo máa wáyé láti wá rojọ́ wòròwòro láti lè máa ṣe wáàsí fáwọn èèyàn o. Tó túmọ̀ sí wípé èmi kọ́ ni ẹni àkọ́kọ́ tí Allah máa rán gẹ́gẹ́ bí òjíṣẹ́ wá sórílẹ̀ láti wá máa pariwo káàkiri. Wà mọ́ àdèrè mọ́ yòófọ́ àlòbí bẹ́ẹ̀, èmi ò mọ ohun tó máa gbẹ̀yìn ayé mi. Bóyá mo wà lójú ọ̀nà, èmi Muhammadu mi mọ̀ o. Bóyá mi ò sí lójú ọ̀nà, èmi Muhammadu ò mọ̀ o. Wàhálà bẹ̀kùn bẹ́ẹ̀, èmi Muhammadu mi mọ ohun tó máa ṣẹlẹ̀ sí ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi. Ẹ̀yin mùsùlùmí òdodo tẹ́ ń tẹ̀lé Muhammadu, Muhammadu sọ wípé òun ò mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sóhun nígbẹ̀yìn, bẹ́ẹ̀ lòun ò mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ̀yin tẹ́ ń tẹ̀lé òun náà nígbẹ̀yìn, tó túmọ̀ sí pé Muhammadu gan ò mọ̀nà, kò ṣúọ̀. Iná tàbí hàn ìlàmọ́ yóò àìláyà. Àwọn ẹjọ́ tí mò ń rò jáde fẹ̀yìn mùsùlùmí, ohun tí wọ́n sọ fún mi lásán ni mò ń sọ fún yín o, mi ì mọ̀ jù bẹ́ẹ̀ lọ. Wà mọ́ àná ìlànà sí rúmọbìn. Olùkìlọ̀ lásán lèmi Muhammadu jẹ́. In tó máa gbẹ̀yìn mi, mi ì mọ̀. In tó máa gbẹ̀yìn yín mùsùlùmí, mi ì mọ̀. Muhammadu fúnra rẹ̀ mọ ojú ọ̀nà tó wà, bí ojú ọ̀nà àánú ni o, bóyá ojú ọ̀nà tó tọ́ ni, Muhammadu ò mọ̀. Ìṣòro ta wá ní ni wípé Áyà eléyìí sìn, ó sọ̀rọ̀ wípé èèyàn ló ń sọ̀rọ̀ ń bí báyìí. Wọ́n ṣé Allah ló fẹ́ máa sọ wípé ẹ òun kọ́kàn rán òun ní olùkìlọ̀ ní o? Nǹkan tó ṣẹlẹ̀ wípé òun ò kì í ṣe olùkìlọ̀ àkọ́kọ́ tóun kọ́kọ́ máa wá sórílẹ̀ o, àti wípé òun ò mọ nǹkan tó máa gbẹ̀yìn òun àtàwọn tó ń tẹ̀lé òun, ìtọ́kàn fi hàn òun lòun sọ o. Kóun kàn sọ̀rọ̀ lásán, kóun dẹ̀ máa wò ó tóun ni òun mọ nǹkan tó máa ń di ẹ̀, tó túmọ̀ sí wípé Muhammadu ló sọ̀rọ̀ nínú Kùránì, gẹ́gẹ́ bí Suratul Fatiha àtàkàlẹ̀ kan tó ń ṣe àyà yẹn sọ pé ihdina siratal mustaqim, tó túmọ̀ sí pé Muhammadu ló ń sọ̀rọ̀ nínú àyà yẹn náà, kì í ṣe Allah, tó túmọ̀ sí pé Muhammadu ló sọ̀rọ̀ nínú Kùránì. Ẹ̀yin mùsùlùmí ò mọ̀ wípé Muhammadu ló ń sọ̀rọ̀ nínú Kùránì, àbí ẹ̀ tí ẹ̀ gbà wípé Muhammadu ló ń sọ̀rọ̀ nínú Kùránì? Ẹ̀yin sọ pé Allah ló ń sọ̀rọ̀ nínú Kùránì. Ẹ jọ̀ọ́, ẹni tó bá nígbàgbọ́ wípé Allah ló ń sọ̀rọ̀ nínú Kùránì, ẹ jọ̀ọ́, ṣé ìyẹn wà lójú ọ̀nà? Ó ti sọnù náà. Ṣe bóun là kà ọ̀rọ̀ tó wà níbẹ̀, ọ̀rọ̀ èèyàn ní náà. Ẹ wá sọ pé ẹ àáfà kan ò sí lójú ọ̀nà, àáfà kan wà lójú ọ̀nà. Ẹ̀yin èèyàn wa ti sọ fún yín, Ìsìláàmù pín sí yẹlẹyẹlẹ. Olórí burúkú ni gbogbo wọn tó pín yẹlẹyẹlẹ yẹn. Bọ́n ṣe pín yẹlẹyẹlẹ yẹn lọ́yìn fẹ́ pín ìlú wa sí yẹlẹyẹlẹ, tán yẹn fẹ́ bà tiwa jẹ́, bà tiwa mọ́rin, tí wọ́n fẹ́ bà ayé wa jẹ́. A máa dóko ànídóko, a máa lọ ọ̀nà ànídọ́nà, a máa lọ́jà ànídọ́jà, a máa relé ànídélé, a máa kò síbi tá a lè lọ tá a máa dé, nítorí pé àwọn ọ̀dọ́ bẹ̀rẹ̀ sí máa kú pẹ́pẹ́pẹ́. Ìlú tí Islam bá ti gbilẹ̀, orí burúkú ni ó máa ṣẹlẹ̀ ńbẹ̀. Táwọn mùsùlùmí bá fi lè gbalẹ̀, tó jẹ́ pé mùsùlùmí ti wá pọ̀ lórí ilẹ̀ wa, tán bá gba ṣẹ̀ríà, àṣẹ̀ṣẹ̀ wọ́ ga òní. Gbèsò ni bó bá ṣe ń gbógun ti ṣíà o, ní ṣíà ló máa máa gbógun ti sálàfí o, ní sálàfí máa máa gbógun ti wàhábíyà o, ní wàhábíyà máa máa gbógun ti kọ̀dìríyà o, kọ̀dìríyà máa máa gbógun ti tìjàníyà o, tìjàníyà máa gbógun ti súfì o. Oníkálukú wọn wà lérò lẹ́yìn ẹ, yóò wá di pé ẹ ṣíà ló wà lójú ọ̀nà, súnì ló wà lójú ọ̀nà, súfì ló wà lójú ọ̀nà, kọ̀dìríyà ló wà lójú ọ̀nà, tìjàníyà ló wà lójú ọ̀nà, sálàfí ló wà lójú ọ̀nà. Wọ́n wà bàlù jẹ́, wọ́n máa bára wọn jà, wọ́n máa para wọn, wọn wà nígbà fúnra wọn. Ilẹ̀ wa wá di ilẹ̀ ìtàjẹ̀sílẹ̀, ìdàgbàsókè kankan wà ní símọ́. Ojoojúmọ́ ayé ogun la máa fi jà, ojoojúmọ́ ayé ìjà la máa fi jà. Ẹ̀yin náà ẹ wo àwọn àáfà olórí burúkú, àwọn ẹgbẹ̀rún kan, àwọn ẹni òfò, àwọn tó jẹ́ pé ẹ̀wọ̀n ni wọ́n padà kú sí. Ìwọ̀nba díẹ̀ ló kù fún wọn, ọjọ́ ń bọ̀ lólúwa wí, ọwọ́ wa máa tó máa bá wọn kágbára dọ́wọ́ wa tán. Àwọn wọ̀nyí ò mọ̀nà, wọ́n ń kó àwọn èèyàn ṣìnà, wọ́n fẹ́ dàlú sí méjì, sí mẹ́ta, sí mẹ́rin, wọ́n fẹ́ fọ́ ìlú wa wẹ́wẹ́. Oníkálukú wọn wá fẹ́ kó ìjọjọ, wọ́n wàá kọjú ìjà síra wọn. Wọ́n wà máa fi ideology ilẹ̀ Kùrẹ́ṣí, wọ́n wà máa fi báyé wa jẹ́ lórí ilẹ̀ káàrọ̀ òjìrẹ́. Yín yan ẹ jì ẹ koríko dìde, èrò wa dìde, ẹ̀yàn ọmọ káàrọ̀ òjìrẹ́ dìde. Olórí búkú làwọn yìí ṣe rí, ọwọ́ gẹ́ngẹ́ ló ń ṣáájú jó. Ibi àtẹ́wọ́ ni jó ti ń bẹ̀rẹ̀ o, ibi àtẹ́wọ́ ni jó ti ń bẹ̀rẹ̀, ibi ìkìlọ̀ òun ni ìyà ti ń bẹ̀rẹ̀. Àtẹ́wọ́ làwọn mùsùlùmí yìí ń pa báyìí, àwọn àfáà wọ́n ti ń pàtẹ́wọ́ fún wa o. Àtẹ́wọ́ tí wọ́n ń pa yẹn, wọ́n ń pàtẹ́wọ́ ogun ni. Wọ́n ṣe ń tahùn síra wọn yẹn, ohun ogun ni wọ́n ń ta síra wọn. Wọ́n fẹ́ sọ̀bí ara wọn. Àwọn kan fẹ́ jẹ gàba, àwọn kan fẹ́ lé àwọn tó ti jẹ gàba kúrò, wọ́n fẹ́ gbàjọba lọ́wọ́ wọn. Torí pé kò tí ì ságbára lọ́wọ́ wọn ló jẹ́ kókó yìí máa tahùn síra wọn. Tágbára bá dọ́wọ́ àwọn mùsùlùmí, agbára tí wọ́n ń retí òun ní ṣẹ̀ríà o. Tí ṣẹ̀ríà yẹn bá fi lè di ọwọ́ wọn, ìgbà àfẹ́wé ṣèbí sọ́mọ́tẹ̀ yìnbọn wọ́n yàn gbáyà téèyàn kú lọ́wọ́ kan, ṣèbí ó máa ìrọ̀rùn. Àwọn tó bá wà ní ìjọba, wọ́n wà máa wá lo agbára ìjọba wọn láti lè máa kan gbogbo àwọn tán tí yẹ pé wọn nídìí same àkídà pẹ̀lú wọn, tí wọn nídìí same ideology pẹ̀lú wọn, gẹ́gẹ́ bọ́ yín táwọn síra wọn yìí. Èyí tọ́wọ́ bá wá bà nínú kan, ìkan nínú àwọn àfáà tọ́wọ́ bá wá bà, wọ́n máa kàn mọ́gi àgbélébùú báyìí nínú oòrùn, wọ́n wá gba mọ́gi, yóò wá gbẹ sórí igi yẹn. Wọ́n máa ṣe fún gbogbo àwọn mùsùlùmí náà, máa pa mùsùlùmí o. Mùsùlùmí, wọ́n máa sọ pé àwọn mùsùlùmí eléyìí wọ́n ti sọnù, mùsùlùmí eléyìí sọ pé mùsùlùmí eléyìí wọ́n ti sọnù. Àwọn mùsùlùmí tí ideology wọn jẹ́ pé àwọn tó wà lórí ìjọba wọn, wọ́n ń ṣe àkídà, the same àkídà lọ́jọ́ ní, wọ́n máa gbógun ti àwọn mùsùlùmí tó wà tó lórí ipò láti lè dojú ìjọba wọn bolẹ̀ káwọn ilé ìgbàjọba. Yóò wá di mùsùlùmí versus mùsùlùmí, mùsùlùmí yóò máa pa mùsùlùmí. Wọ́n máa sọ̀lùwà di Palestine, wọ́n á sọ̀lùwà di Sudan, wọ́n á sọ̀lùwà di Burkina Faso, wọ́n á sọ̀lùwà di Mali, wọ́n á sọ̀lùwà di Palestine, wọ́n á bá tiwa jẹ́, wọ́n á sọ̀lùwà di Syria o. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjírí, ẹ jí. Ojúṣe tàwa ni ká máa tú àṣírí àwọn olórí burúkú yìí, ká máa tú fún yín, kẹ máa rí ihun tí wọ́n fẹ́ gbé wá bá wa, kí ẹ̀yin èèyàn wa kẹ́ lè fi kọ́gbọ́n o. Àlá ò mọ̀nà, àlá ti sọnù, àlá ń béèrè ọ̀nà káàkiri. Muhammadu gan mọ̀nà, Muhammadu ti sọnù, Muhammadu ó ń béèrè ọ̀nà kiri ni. Àwọn mùsùlùmí gan mọ̀nà, wọn mọ̀ èyí tí wọ́n ń ṣe. Gbogbo mùsùlùmí pátápátá ló máa wọnú iná. Ìyẹn ló súnmọ́ Muhammadu tí Muhammadu fi sọ pé, ah, èmi ò tiẹ̀ mọ bí tó máa gbẹ̀yìn mi. Mo ṣe mùsùlùmí, mi ò wọná, mi ò ṣe mùsùlùmí, máa wọná o. Suratu Mariam ló sọ bẹ́ẹ̀ o. Àṣẹ̀ṣẹ̀ máa kà ó ni mo gbé sókè yẹn. Gbogbo mùsùlùmí pátá òun ló máa jóná, gbogbo mùsùlùmí pátá òun ló máa wọná o. Nígbà tí Muhammadu gbọ́ lẹ́nu Jùbìrìlì wípé Gbogbo mùsùlùmí ló máa jóná. Ó rẹ Muhammadu, Muhammadu fọ́ sára ní wípé wàyí o, èmi ò mọ ohun tó máa gbẹ̀yìn mi, bẹ́ẹ̀ mi ò mọ ohun tó máa gbẹ̀yìn àwọn mùsùlùmí o. Ohun tí wọ́n kàn sọ fún mi lásán òun ni mo gbọ́, ohun tí wọ́n kàn sọ fún mi lásán òun ni mo ń ṣàlàyé fẹ́yìn èèyàn wa. Ó dẹ̀ kù sọ́wọ́ yín. Ẹ̀sìn tó sọ pé bẹ́ẹ̀ ṣe òun ẹ̀ wọ̀nà, ẹ ṣe òun ẹ̀ wọ̀nà, ẹ̀sìn tí wọ́n tún finá dẹ́rù bá ara wọn, ẹ̀ àáfà ilé finá dẹ́rù bá àáfà ilé ṣókè ẹ̀kẹ́ ti mọ̀ wípé ẹni iná ni gbogbo àwọn olórí burúkú yìí ni. Èèyàn wa, Islam ẹ̀rù ẹlẹ́rù ẹ̀rù àwọn ọmọkùnrin sí ni o, yóò wọ̀ ẹ́ lọ́rùn, yóò bá tiẹ̀ jẹ́ tó bá tètè jùlẹ̀ o. Ẹ padà sí ilé yín, tó ń ṣe ilé yín ni kẹ́ máa bá wọn ṣe. Igbó atúni Islam wọ́n fi máa ń dà lórúkọ ọmọ ogun jọ ni.